Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́ jàre, ẹ káalẹ́. Kí ló dé YouTube? Kí ló ń ṣẹlẹ̀? YouTube, ṣe dáadáa o. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ̀yin people, ẹ̀yin beautiful people, ẹ̀yin lovely people. Ọmọdé bí yan alva alva, ẹ̀yin èèyàn pàtàkì lórí ìkànnì, ẹ̀yin people wà ń bí, ẹ̀yin people people ibi lẹ wà. Ṣàlàáfíà mo bá yín o jàre. Ṣé gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ ṣe fẹ́? Ṣé gbogbo ẹ̀ ń lọ bí bẹ́ẹ̀ ṣe plan yẹn? Torí ọ̀tọ̀ ní kéèyàn, ọ̀tọ̀ ní kó plan pé bóyá fẹ́ káyé ẹ tó fẹ́. Ẹ̀yin tí Facebook, ẹ má bínú o jàre, ẹ má bínú. Ọ̀tọ̀ ní kéèyàn plan pé bí mo fẹ́ káyé mi rèrè, tó bá plan ní life ẹ pé bí èmi ṣe fẹ́ káyé mi rèrè, tó dẹ̀ máa jẹ́ pé àwọn circumstances àkàn lọ, àkàn tún lọ change life, á change plan, gbogbo plan, gbogbo ọ̀rọ̀ àwa change table, àwa tàn, ọ̀rọ̀ adé wa yàtọ̀ sí tá a dẹ̀ wá ń sọ. Ṣàlàáfíà mo bá yín, ẹ má bínú. Mo ti lọ gbẹ́nu sí léni Monday, mo lọ gbẹ́nu sí ni, mo lọ gbẹ́nu sí léni Monday ni. Gbogbo àtàjọ pàdé party ẹ̀ ní Monday yẹn, ẹ rántí náà ní Sheraton, ibẹ̀ láti lọ ṣe báyìí Bàmórà hall tó wà ní Sheraton yẹn, ibẹ̀ yẹn gangan la lò. Ibẹ̀ mo ti lọ gbẹ́nu sí lé ní Monday. Ẹ jẹ́ ìfàkókò ìkí ìyá wa, ìyá wa ni ìyá àgbàlagbà, ìyá dáadáa, àwọn ìyá wa nínú Olúwa ni. Ẹ tẹ́ ẹ bá ti ń wo màmá yẹn, màmá tó dá, màmá tó gentle, ìyá jẹ́jẹ́. Màmá yẹn ń ṣe 60th lé ní. Bàbá Casting Joe, ẹ mọ bàbá tó ń pè ní Casting Joe yẹn, bàbá CS Fásùyì tó jẹ́ general evangelist CAC worldwide. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì tí mo ń lọ. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì tìbí tèmi ti ń worship, ṣọ́ọ̀ṣì wa GRA yẹn. Bàbá yẹn ló ní ṣọ́ọ̀ṣì yẹn. Bàbá yẹn ló fi ilẹ̀ tó yẹ kó máa fi gba millions of money, kó yẹ kó kọ́lé sí lórí. Tó bá jẹ́ rúurú èmi báyìí ni mo rírú ilẹ̀ yẹn, máa yá ilé ni máa fi kọ́, àbí kí n ṣe shopping complex, àá máa ka owó. Kéèyàn tó nírú owó bẹ́ẹ̀ yẹn, kó tó fi ilẹ̀ yẹn lẹ̀ pé ó yá, mo fi sílẹ̀ fún Jésù Kristi Olùgbàlà. Bàbá yẹn ló fi ilẹ̀ yẹn sílẹ̀ fún àwa. Ibẹ̀ làwa dẹ̀ ti ń jọ́sìn, CAC Victory Land GRA. Bàbá CS Fásùyì, ojú òní tì yín o. Ẹ máa máa ráàánú gbà ní gbogbo ìgbà. Ìyàwó yín kò ní kú mọ́ yín lọ́wọ́, wọn ò ní kú mọ́ yín lórí. Ẹ̀yin náà máa wá dàgbà gbàgbà, dàgbà dàgbà dàgbà, ẹ máa dàgbà, ẹ máa darúgbó. Ikú ayé kan ò ní pa yín, ikú ayé kan ò ní pa ìyàwó yín. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ tún wá ẹ ṣiṣẹ́ rí. Ẹ jẹ́ kí màmá wa yẹn dáadáa, màmá Géètì Fáṣuyì, mọ̀mí Géètì Fáṣuyì, wọ́n ṣe 60th lẹ́nu. Màmá yẹn ní wọ́n ní ṣọ́ọ̀ṣì, ọkọ wọn ló ní ṣọ́ọ̀ṣì o. Màmá yẹn gangan, màmá ìyá yẹn, tẹ́ ẹ bá rí bó o bá jorí àwọn orí ẹ̀ á wú, orí mi wú lẹ́nu. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ń fún yín fi gift tán fún wa. Màmá, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Màmá yẹn, ah, Ọlọ́run, gbogbo màmá ayé màmá yẹn báyìí ti sú ẹ ní, ti sú ẹ. Màmá jẹ́ á sọ̀rọ̀ tì ẹ́. Àwọn ní ọkọ wọn wọ́n fún wa ní ilẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Ibẹ̀ làwa ti ń worship, ibẹ̀ lọ́lọ́run ti gbàdúrà tèmi, ibẹ̀ lọ́lọ́run ti gbàdúrà tèmi àti family mi. Ibẹ̀ lọ́lọ́run ò ti wò wá gbọ́. Ó ṣe Ọlọ́run bójú mi jẹ́, ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ máa lọ party, ṣe rí package rẹ̀ bọ́n ṣe di package wọn kọ́kọ́ fi wọn ẹ̀yìn èèyàn.
Ẹ̀yin tọ́lọ́run ti gbà ṣàkóso ayé yín bámúbámú. Package wọn ìbọn ṣe gbé fáwọn èèyàn rẹ o. Wọ́n fi Bible sí, wọ́n há Bible, wọ́n há Bible, ìwé ìyìn rere Jésù. Àwọn yẹn fi wọ̀nyí pé tòótọ́ tikútàyè Ọlọ́run. Ẹ wò Bíbélì rè tó há fún àwọn èèyàn nínú páàkì wọn. Bíbélì wà ń bẹ̀, gàrí wà ń bẹ̀. Mo ti fún àwọn staff mi ní kúlíkúlí, ó wà ń bẹ̀. Ọṣẹ, sweet wà ń bẹ̀. Ẹ fún wa ní àwọn package yẹn ní o. Ẹ wò, torí mo jọ ẹ̀ mọ́, wọ́n fún wa ní ẹtún wò ìbá àti ní gbogbo nǹkan tó kọ síbi. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣé ẹ rí? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Eléyìí package kan fún ẹ̀yin onígbàgbọ́ kẹ́ ẹ lè mọ mọ́ ṣe ń package ẹ bá ń lo òde. Ẹ wò, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ rí màmá ẹ bó ṣe fine, ẹ rí màmá ẹ bó ṣe fine. Ah, ìyá ẹ ní kú, ẹ ní kú, ẹ máa dàgbà, ẹ máa ríran kẹrin yín lágbára Ọlọ́run. Màmá Géètì Fáṣùyì, mo like woman, mo like wọn gan. Very humble woman, very, very humble woman. Àwọn ní ilé GRA, wọ́n dẹ̀ gbélẹ̀ pé kí àwọn lọ fi jọ́sìn, ká máa jọ́sìn fọlọ́run. Màmá dáadáa, èèyàn dáadáa ni woman, very nice. Àwọn ọmọ mi ti rò lówó tí ọkọ ẹ̀ lówó tó bẹ́ẹ̀ yẹn rí. Mi lè kálé epo tọkọ woman yẹn ní. Clearing agent lọkọ wọn, Castinjo clearing agent ni ọkọ wọn. Páàkì ọkọ mi rè kẹ́ ẹ̀ lè rí pé Bible ọ̀tẹ̀, ẹ rí pé colour mi ní Bible. Nínú àwọn ìyàwó wọn, nínú ìyàwó wọn tó ń ṣiṣẹ́ ń jábù, ìyàwó wọn tó ń ṣiṣẹ́ ń jábù ló fún mi lélẹ̀, ó fún mi lélẹ̀, ó tún mélèé wá fún mi nínú àwọn ìyàwó wọn tó ń ṣiṣẹ́ ń jábù. Ẹ̀rọ ṣe ọṣẹ méjèèjì ẹ̀ mú wá kó sílẹ̀, torí ńgbà tí mo fẹ́ máa lọ tí wọ́n gbé ẹja wá fún mi, ẹja barbecue, láyà pa báàgì mọ́ra wọn. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn àbá ṣàlàáfíà lẹ́wà, ṣé ògbẹ́ ẹ̀ lọ? Torí ní Monday èmi ti lọ gbẹ́nu sí i. Mo dà sọ fún mi pé Monday tèmi lé ní ó wà òkè bàjẹ́ bàjẹ́. Báwo ni tọ̀dọ̀ yín bẹ̀yàn? Torí wọ́n tó o bá ti tajà, tọ́lọ́run ti ń yọ àwọn èèyàn rere tiẹ̀, kò sí nǹkan kan àti ẹni ìdá tí máa sáré, kò sáré, kò sáré kinní kankan mọ́, kò sí wàhálà kankan mọ́. Umar Muhammadu Yoro ada fún ẹ̀mí ní wẹ́ẹ̀tì. Yoro, Yoro, when is your birthday now? Yoro, Yoro, àwọn Yoro, àwọn tèmi nìyẹn, àwọn alálùbáríkà ẹ̀dá. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí ohun táwa ń tà? Ohun táwa ń tà nílé aṣọ ìjà lẹ́nìí ni. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn? Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Ọ̀tọ̀ àwọn aṣọ tí mo fi wọ̀nyí, 55,000 ni. Mo ṣe ìjà àwọn aṣọ ìlé ni, 55,000. Ó wọjú, ó jẹjú, 55,000 ni. This lace, 55,000. Ó ní eléyìí náà ń pè ní burnt orange. Wọ́n fi gold sínú ẹ̀, wọ́n fi gold sáàrin ẹ̀. Burnt orange mixed with gold. Eléyìí 55,000 ní. Eléyìí ó lárúkú. Aṣọ tí máa polówó bíbá ilé ní gbogbo ẹ̀ ló lárúkú. Jọjọjọjọjọ, ó lárúkú. Ah, bí mo ṣe wà yìí, ah, èmi mo taṣọ ọrùn mi. Ah, ẹ rí makeup bí, ẹ rí bó ṣe pẹpẹ, ó pẹpẹ. Ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ ló jàre. Ṣé ẹ rí? Ọ̀tọ̀ ni pé kó o sọ yí pé bó o ṣe fẹ́ káyé ẹ rí rè, kó o design báyé ẹ ṣe fẹ́ rí. Mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ wọ ọmọ Àjọkẹ́ Àdè Pìrìsì yẹn, ó ṣe interview kan tẹ́ ẹ bá rántí. The interview was last year or year before, tó ń sọ fáwọn èèyàn Tó ń sọ fáwọn èèyàn pé òun ò lè fẹ́ èèyàn tí ò lówó lọ́wọ́. Òun already, Ọlọ́run ti ṣe òun ní change, òun náà ní change tòun, ṣùgbọ́n òun ò lè fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́. Ṣé ẹ rí, ọ̀tọ̀ ni kò design life ẹ. Tẹ èèyàn design life ẹ, wá ti design life ẹ dáradára. Kí ló máa ń fà tó yẹ tó bá design life ẹ dáadáa, at the end of the day, ó máa dé èbúté ògo ẹ yẹn? Kí ló máa ń fà? Determination àti àdúrà. Kí ni mo sọ fún yín? Determination pẹ̀lú àdúrà. Àjọkẹ́, o ti ń lọ sílé ọkọ, torí mo rí i, tóbi sísẹ́ mi ṣe direct family ẹ o, bọ̀ ṣó o mọ̀ kéèyàn rí èèyàn. Orí mi wú ngbà tí mo rí pé tó o kọ́ pé "I'm going to my husband's house." Mummy, mummy, ẹ rà mà, God bless you. Mummy tó ṣáájú yẹn, style irun tí yìí tún wá le gan o. Kílẹ̀tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn máa fún yín o. Ẹ wá tiẹ̀ rán àwọn tó wọnú ṣọ́ọ̀bù mi lé báyìí lọ́wọ́ tà tí ẹ̀dẹ̀ wá yìí. Ẹ wá ràn mummy yẹn, wọ́n pẹpẹ snẹ̀. Ẹ̀yin tẹ̀ tiẹ̀ ń wálé nìyọ́n ìjọba tiẹ̀ wà pẹpẹ snẹ̀. Ẹ ra aṣọ yìí, 55 ni. Message, Ọlọ́run kò ṣàánú mi lọ́dún yìí. Ẹ bó ṣe ń wọlé, message ń wọlé nẹ. Ẹ a ti gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá rí ọmọ yẹn tó kọ́ pé òun lọ sílé ọkọ, ẹ rà mà, ẹ ṣe tó lòun lọ sílé ọkọ báyìí, mo wò báyìí, orí mi dẹ̀ wà wú. Ah, mo ọkàn mi báyìí, mo fi ń gbàdúrà fún. Ah, Àjọkẹ́ Àdè Prince, ó ti ń lọ sílé ọkọ, máa délé láyọ̀ àti àlàáfíà. Ilé yẹn tó wọ̀ pẹ̀lú ààyè, ah, ọ̀ ní fi òkú ẹ ránṣẹ́ sí yẹ, wọn ò ní fi ránṣẹ́ sí bàbá ẹ, wọn ò ní fi ẹ́ láwa ọmọ Nàìjíríà wá tá àti lọ́ọ̀fẹ́, wọn ò ní fi wá, wọn ò ní fi ẹ́ láwa lójú. Ó ti lọ, ìwọ nìkan ló dá lọ pẹ̀lẹ́ ẹlẹ́dàá ẹ̀. Ẹlẹ́dàá ẹ̀ ó ti ń fún ẹ níre, wà tún máa wá ríre sí i. Ó ní ṣubú dànù, ó ní ṣíwá wó, ìgbéraga ò ní gbé ẹ wọ̀. Ṣé orí humble life ẹ yẹn tọ́ máa ní kéèyàn wá humble, mo sọ̀rọ̀ ẹ̀ bàjẹ́ bàjẹ́. Humble life ẹ yẹn, máa continue kó máa live ẹ. Kò sí nǹkan kan, ó máa bọ́kùnrin, ó máa bóbìnrin, ìbejì ló máa kọ́kọ́ bí. Ọmọ ò ní kú, wọn ò ní fọ́ ọ̀bẹ báyìí, wọn ò ní fi gbà, wọn ò ní fi gbẹ̀bí ẹ. Ó máa bí ọmọ. Sórí bí o ṣe ń ṣe ọkọ ẹ tó ń pọ ọkọ ẹ bí ọtí yẹn, ìfẹ́ yín máa dalẹ̀ ni, ìfẹ́ yín máa dalẹ̀ ni. Ẹni bá wá ní níbo lẹ fẹ́ gbé ìgbà, ìfẹ́ yín ò ní ṣe kìíní kan. Ẹni bá wá sọ ace wo, a máa fi ṣe kọ̀ǹkọ̀ ṣù ni. Ìwọ gangan ló máa fi ṣe kọ̀ǹkọ̀ ṣù. Ó máa tẹ àwọn ọ̀tá, máa gbọ́ tẹ̀tẹ̀ mọ́lẹ̀ wá, tẹ̀tẹ̀ mọ́lẹ̀ tú, tẹ̀tẹ̀ mọ́lẹ̀ tí rí kó wá, tẹ̀tẹ̀ mọ́lẹ̀ left, right, kó tẹ̀tẹ̀ mọ́lẹ̀. Ó máa tẹ̀ wọ́n ní ọmọ yẹn. Ah, Prince, inú mi ń dùn ní tí mo ṣe ń wẹ̀, inú mi ń dùn o. Ah, Ọlọ́run, ah, tẹ̀gàn kọ́, inú mi ń dùn ní. Mo bá ẹ yọ̀, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Ah, wo tọ́ bá sọ pé tọ́ bá ní kórì èèyàn sọre, orí ẹ sọre, orí ẹ sọre, orí ẹ sọre, orí ẹ wà ní burú, òní ṣubú dànù. Ah, mo kó ẹ jẹ, ọmọ nìyẹn. Ẹni bá ríru ọmọ Prince yẹn tí ò kò jẹ, ìyẹn dẹ̀ wà kù sí lọ́wọ́ o. Ah, èmi kó ẹ jẹ o. Prince, Prince, àwọn tí Prince ń wá, wọn wá rajà dáadáa. Prince, ìgbà ẹ̀sán mi ò ee, Prince baby, àsìkò ẹ̀sán mi ò ee, Àjọkẹ́ Àdé, ìgbà ẹ̀sán ò ee, ìgbà ẹ̀sán wa, àsìkò ẹ̀sán wa ò ee, Prince, ìgbà ẹ̀sán wa ò ee, yé, àsìkò ẹ̀sán wa ò ee. Ìyá Ege ló ń kí ẹ o. Prince baby ò ee, Alájọkẹ́ Àdé ò ee, wò ó ti ń lọlé ọkọ kankan ò ní ṣe ẹ́. I love you dákúdákú, I love you dákúdákú dákúẹ̀s. Ọmọ ní ẹ̀jọ̀, bínú wa ṣe ń dùn sí ẹ, ó mọ̀ pé inú Ọlọ́run dùn sí wa. Ah, inú Ọlọ́run dùn sí mi o. Ní ìwà sọtẹ̀yìn tó kù o, inú Ọlọ́run ò bá kí ló kàn mí àti inú Ọlọ́run ti ń dùn sáwọn èmi already. Gbogbo àwa ti Prince yẹn, tó o bá ti gbọ́jà kalẹ̀, tó o bá tà, ìyẹn dẹ̀ wá kù sí ẹ lọ́wọ́. Ah, Prince, Prince, I love the kind life wey I dey live now.
Ah, orí pé èmi náà ti má ṣọ̀pù ní Prince, èmi náà ti múra dáadáa. Ah, ọba ńlá onídọ̀tí, ọba ńlá olóòrùn, ọba ńlá ó ti yẹ Prince. Ah, grandma tí ó ti dúró, ó ti dúró re, a ti dúró re. Wọ́n á gbé ta mọ́mì, dádì, Priscilla ni mo dìbò fún. Dádì, mọ́mì, Alájọkẹ́ ni mo dìbò fún. Dádì, bí ìkọ́kọ́ ẹ tún wá dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kejì, dádì, mọ́mì, Priscilla ni mo dìbò fún. Dádì, mọ́mì, ẹ Alájọkẹ́ mo dìbò wo. Ayọ̀ tí mo ti ń pè ẹ́ báyìí, tí mo ti ń kí ẹ, tá a ti ń pàtẹ́wọ́, tí mo ti ń juwọ́ sí ẹ, tó ti ẹ̀ pé mi ìbẹ́ sọ̀rọ̀ direct o, bọ̀ tí háì háì orí social media yẹn, Prissy, háì háì orí social media yẹn, háì háì orí social media yẹn, ó sọ̀rọ̀ fún mi o. Ìyàwó Jumis, Jumis sọ̀rọ̀ fún mi, ẹ ẹ ó sọ̀rọ̀ fún mi. Ìyàwó Jumis, Jumis gẹ́gẹ́gẹ́gẹ́, ìyàwó Jumis, Jumis gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ dìdì gẹ́dì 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 gẹ́ gidi gẹ́ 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 dìdì gẹ́ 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 dìdì gẹ́. Ọmọ rẹ bí iyán, ọmọ ní ẹjọ́, ọmọ tó pẹpẹ. Kí ni mo ṣe fún yẹn? Fún mi láṣọ mi. Ókè, wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́ mi. Ọmọ tó pẹpẹ, Prissy, ó pẹpẹ, ó sinẹ́, ó pẹpẹ. Ìwọ gangan náà ń pè láta sórí, ìwọ gangan náà ń pè láta àjọsìn. Oyin gbọ́dọ̀ fa ata àjọsìn sójú, ojú máa fọ́ nẹ. Ṣe eléyìí ó pẹpẹ sinẹ́, ó ga jù. Ẹ̀yin tí a ṣàlàáfíà lábá yín, àlàáfíà làwọn àbí o. Ah, Jésù ti gbogbo, Jésù ti, ah, Jésù ṣe fún mi, Jésù ṣe fún mi, Jésù ṣe fún mi sẹ́, Jésù ṣe fún mi, ohun ayé kò lè ṣe, Jésù ṣe fún mi. Ẹ̀yin èèyàn, ẹ mórí yẹn, ohun ayé kò lè ṣe, Jésù ṣe fún mi. Ẹ̀rí ẹ̀rọ ọ̀run mi gan bó ṣe ń dázù. Ah, eléyìí ga jù, ó ga jù, ó pẹpẹ, ó snẹ̀, ó pẹpẹ. Èlò ní, èlò ń sẹ́ẹ̀sì bóyá 55 àbí nǹkan àbí 60,000. Ó pẹpẹ, ó snẹ̀, ẹ̀ rí ni. Ah, òde kìíní la lọ, òde láìláàkì, òde láìláàkì la lọ ni mò ń pè ẹgbàá mi. Báwo mo ṣe fẹ́ lọ sóde ìgànnà lẹ́ni Monday? Jésù mi ò, ibi tá a rẹ̀ ti ń gbàdúrà. Ṣé ẹ rí bá lọ ṣe jura ẹ lọ, ikú pa ẹ́. Ẹ mọ̀ pé mo ti ní léèsì lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wò dáadáa, léèsì ni mo wọ̀ lọ patí ọ̀rẹ́ mi Yèyé Ọ̀ṣun, làfúnkì làfúnkì. Ẹ nínú àwọn léèsì olówó ńlá ẹ̀, eléyìí ni mo ní tó jẹ́ ẹyọ kan. Eléyìí ẹ tí àwọn léèsì tí mo ta àti 300 yẹn, eléyìí ẹyọ kan ẹ̀ ni mo ní, kò pé méjì. Mo bá pé ah, òde lọ́rẹ̀ pé wà lọ sí ẹ̀yìn ṣáàtì bàbá yẹn, mo sọ fún yẹn bó ṣe rí. Ace, ta ló máa ṣàánú mi? Ẹ bá ń gbé fáànù, ẹ má pa mí. Ẹ bá ń gbé fáànù wá síbí wa, ooru ti pa mí kú. Bá ń gbé wá síbí, má gbé sí, ó máa fẹ́ kíní bíbọ̀, ó máa fẹ́ ọ̀rọ̀ mi wá. Òde yẹn bá dẹ̀ wò pé à, òde àwọn tọ́lọ́run ti gbà fún dáadáa ni o, àwọn first class, wọ́n wà ní first class citizen àwọn yẹn o. À, ìṣe tẹnu mi fi ṣeré. À, bàbá yẹn gbé dánú, bàbá yẹn gbé dání dánú, dákúdákú dànù dànù. N bá ní jẹ́ ǹ tí ẹ̀ wọ léèsì ń gbòjẹ́ white and lilac ni wọ́n pè wọ́n. Ibi tí mo ti ń rò pé wọ Ọlọ́run, ah, lilac arẹ̀ tí ní lilac tí mo ní tó mix mọ́ra wọn, mo ti wé lọ sí ṣọ́ọ̀ṣì. Lilac tí mo tún ní, mo ti mú kan lọ sájílété tó jẹ́ lilac. Ah, báyìí ṣe máa lò dé lilac? Ìwọ Ọlọ́run máa gbà mí. Lilac ni wọ́n pè ṣímí. Ìyá télọ̀ bá mi rán lilac, kí lilac yẹn kó iná mi kó lè jáde. Télọ̀ bá rùn ń bá wo bàtà, bàtà tí mo ní òun ṣe kò mí sí wọn. Lilac tí mo ní, mo ti kó síta, ó ti wà náà. Bàtà tí mo kó síta tí mo ní mi ò fi wọ́n á ní à, purple ló tún wà. Purple mi náà tí mo ní, mo ti mí sí purple. Mo wọ̀ kan lọ ṣọ́ọ̀ṣì lánàá, mo dẹ̀ ní birthday kan náà, my brother Àdìsá, mo wọ̀ kejì ẹgbàá mi. Lilac Anyway, bí òun náà ní kí n wọ̀, mo kàn wò ní pé oníbàtà mi bá kò ní bàtà, ẹni tí máa ra bàtà lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀yà pọ̀ ọlọ́kadà ni mo pọ̀ ọlọ́kadà, ó yá, tètè lọ. Ìyẹn oní ráìdà mi, bí ìyẹn náà ṣe bá mi lè kó nìyẹn. Bá torí bàtà ìlú, torí bàtà 39,000, bàtà 39,000 mo ra bàtà yìí, 39,000. Ó lòdì àbí òlò? Ṣódòdì àbí òdòdì? Ṣé mi ò jèèyàn? Ṣé mi ò cross? Mi fi ṣe ṣóṣù, mi ò fi ṣakọ sí i? Ṣé mi ò jèèyàn? 39,000 mo rà lẹ́nìí. Ṣé mi ò jèèyàn? I don't resemble human being. Mọ́mì yẹn ti rẹ́rìn kú. Ṣé bàtà yìí ò dáa? Kó fine. 39,000 mo rà. Mo bá pe ọmọ
Mo rẹ́rìn ni mò ń wọ pé ẹ láìkí wàhálà mo mọ yín dáadáa lórí social
Yé e pa màmí irun yẹn, mo dẹ̀ wá tún, mo dẹ̀ láìkí irun yẹn. Ẹ bá mi, ẹ bá ń tọ́jú wọn. Kí ni wọ́n fi ṣe yín lálejò? Wọ́n máa tó márùn-ún, wọ́n máa ti rẹrù rẹpẹtẹ. Kí ni ká fi ṣe yín lálejò báyìí? Ẹ jókòó, ẹ bá mi tọ́jú, ẹ bá mi ṣe wọ́n lálejò. Ẹ rí 39 ń bá wọ̀ ń bá gbà ókè o. Ọkàn mi dẹ̀ ti balẹ̀ pé mà mo ní aṣọ òkè láìláàkì máa fi sí ni ẹni tó ń bá mi ṣe makeup bá dé, Bíbí Lóge, tó bá máa ṣe makeup, ó lè search fún Bíbí Lóge. Ó wà lórí Instagram, ó wà lórí TikTok. Bá Bíbí Lóge bá ní bó ṣe bá ní à mọ́ mama ló máa ń pè mama, ẹ má ẹ nídìí ẹ ní kọ́ lọ get gèlè colour iná yìí wà. Èlò lára gèlè? Èlò lára gèlè kínní? Ọ̀pá méjì lára ₦2,000, 2,000. Ọ̀pá méjì ọ̀hún gan wọn ò lò tán, àtúngé, ọ̀túngé, ọmọ yẹn tún gé kù. ₦2,000. Nígbà tó rán, nígbà òun rán gèlè tán, ló bá tún gé kù lẹ́nu ibi tó ti gèrè. ₦2,000. Ẹ̀rí tí mo wé tí mo dàbí èèyàn pàtàkì, máa sáré kiri, kó máa sáré kiri, kó ló fẹ́ dàbí ẹnìkan tó fún ẹ, ikú pa ẹ́. 2,000 ní gèlè orí mi. Wọ́n fi nǹkan kan sí ògèlè ẹ̀ náà ṣe tó pọ̀fù bẹ́ẹ̀. Ọ̀pá méjì ni ó wú dáadáa. Wọ́n kọ́ lọ báyìí, wọ́n lọ báyìí. Náà bá gbé sí mi lórí. Mo dẹ̀ wọṣọ tí mo nínú ilé tẹ́lẹ̀. Ẹni tó bá mi rán ṣi mí, tẹ́lọ̀ mi tó bá ó tiẹ̀ ní kí n san 3,000, mo ní àmọ́ àwọ̀ tó rò tiẹ̀ ṣe é fa wàhálà, gba 1,000 sí ló jẹ́ 4,000, àti gèlè 2,000 nígbà bá.